Ẹ káàárọ̀ o, gbogbo ẹ̀yin ọmọ Oòduà, gbogbo ẹ̀yin olólùfẹ́ ààrẹ Almaroof. Ẹ kú alájímọ̀ ẹ̀ní. Mo nítàn kékeré kan tí mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ fi comment sábẹ́ ẹ̀. Ọmọbìnrin kan wà ní oko kan ní ìlú Ọ̀yọ́ Aláàfin. Wọ́n pe oko náà ní oko Ọ̀tẹ̀fọ̀n. Ọmọbìnrin ló pupa jù nínú àbà yìí. Ó wá ní àwọn ọkùnrin bíi oríṣi mẹ́rin tí wọ́n ń dà á láàmú tó fẹ́ fẹ́. Kò dẹ̀ ní ìdánwò tó lè ṣe fún ọ ju pé ìtọ́lọ́run bá yàn fún un ló máa fẹ́. Ó wá dijọ́ ọjọ́ kan, wọ́n lọ sódò tí wọ́n ti máa ń fọṣọ nígbà náà. Kò sí, ẹ mọ̀ pé lábúlé, inú odò làwọn èèyàn máa lọ, wọ́n ń pọnmi wálé, wọ́n máa lọ sódò lọ fọṣọ ni. Wọ́n sì ń ṣe bẹ́ẹ̀ dè ní. Ó wá lọ sódò, ó lọ fọṣọ. Gbogbo àwọn ọkùnrin tí mò ń sọ yìí mẹ́rẹ̀ẹ̀rin, gbogbo náà wà lódò, àwọn náà ń fọṣọ nítorí ọjọ́ ìsinmi ní ọjọ́ náà, tó yẹ pé ọjọ́ tí gbogbo wọn bá ti lọ sóko ìyẹn àgbẹ̀ gbogbo wọn. Níbi tí ọmọbìnrin ti ń fọṣọ ẹ̀, ó kù pátá méjì nínú aṣọ ẹ̀ tó ń fọ̀ lọ́wọ́ ní àwọn irin wọn tá à ń pè ní crocodile ló bá grab ọmọ yìí lẹ́sẹ̀ nínú odò, ló bá wọ́ ọmọ yìí lọ sínú agbami. Ó ti ń wọ́ lọ. Ọkùnrin kan nú wọn, olórin ni, ló bá bẹ̀rẹ̀ sí ní kọ orin. Ó kígbe lórin gidi ní crocodile yìí wá ní sùúrù, ó ní sùúrù, àmọ́ ó sì ń wò ó pé ọmọ yìí máa pa torí ibi tó gbé dé yẹn. Ah, bí crocodile ṣe dákẹ́, ọkùnrin kejì tó ń wá jẹ́ ọlọ́dẹ, bó ṣe rán ìbọn lu crocodile ni crocodile bá kú. Ó bá fi ọmọ lẹ̀. Ó wá kú bọ́ ọmọbìnrin ṣe máa kúrò nínú agbami. Ẹnìkan wá wà ń bẹ̀ tó jẹ́ pẹjapẹja ni. Bí pẹjapẹja yìí ṣe bẹ́ sódò nìyẹn, torí tí àwọn ọ̀bá rẹ̀ ní bẹ́ sí odò, ọmọbìnrin máa kú. Tí ọlọ́dẹ ò bá yín níbọn, ó possible kí kíní kó gbé ọmọ yìí lọ. Tí akọrin ò bá kọrin náà, ó possible kó má dúró. Apẹja bá bẹ́ sódò, ló bá lọ wọ́ woman yìí jáde nínú odò. Ìgbà tó wọ́ woman yìí jáde nínú odò, ó ti gé jẹ, kíní ẹ̀ ti gé jẹ, ó ti gé gbogbo ara ẹ̀ jẹ gan, débi pé ẹ̀jẹ̀ ti ń sàn lára ẹ̀. Ọmọkùnrin kẹrin tó wà nù wọn, òun wá jẹ́ dókítà. Dókítà yẹn ló wá gbé ọmọ yẹn, ló wá tọ́jú ẹ̀ títí títí tára ọmọ yìí fi yá, ó wá padà sí life. Ẹ̀yin ìyá mi àti bàbá mi tẹ́ ẹ wà lórí ètò yìí, ẹ jọ̀ọ́, ta lẹni tó ní ọkọ, ta lẹni tó ní aya nínú gbogbo àwọn tó ń ṣe wàhálà yìí? Ẹni tó ní aya yẹn mo fẹ́ mọ̀. Ìtàn ni o, tí mo dẹ̀ fẹ́ kí gbogbo wa máa mọ̀ yìí pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan màá máa mú àwọn ọ̀tàn báyìí wá ní ọjọ́ Jímọ̀. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan èmi náà máa máa ṣe ètò ní orí TikTok, torí àwọn èèyàn ti challenge mi pé ààrẹ, ẹ máa bá àwọn èèyàn dá sétò lórí TikTok, ẹ̀yin náà ẹ máa ṣe. Mo ní kò sáàyè. Ẹ wá wò mí dáadáa, ta lẹni tó yẹ kí ọmọbìnrin yìí fẹ́? Mo fẹ́ rí comment yín lábẹ́. Ẹjọ́ tó lọ, comment yín mo fẹ́ rí lábẹ́ èkíní.